Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ sì rántí ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀? Hey! Catholic Church Ọ̀wọ̀ táwọn ẹni ibi tí wọ́n ya bò lọ́dún 2022, ṣé ẹ rántí tí ọ̀pọ̀ ẹ̀mí àwọn èèyàn ti ṣòfò níbi tí wọ́n ti ń ṣe service lọ́wọ́ nu ṣọ́ọ̀ṣì? Ilé ẹjọ́ Àbújá, wọ́n padà gbédàjọ́ kalẹ̀ lónìí. Nínú àwọn márùn-ún tájọ DSS tí wọ́n kó lọ ilé ẹjọ́, wọ́n ní mẹ́rin nínú wọn kí wọ́n lọ hang wọn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn àlàyé kan ń bẹ. Ta ló kó àwọn èèyàn wọ̀nyí jọ? Báwo ni wọ́n ṣe ń ṣèpàdé? Báwo ni wọ́n ṣe ń kọ́ lára wọn? Ẹ̀yin èèyàn, ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lu yìí o. Àwọn ẹgbẹ́ àlùṣàbáàbù, àwọn ẹgbẹ́ ẹbú, wọ́n kàn tiẹ̀ wá pọ̀ láyé báyìí. Kọ́lọ́n kó mọ̀ gbà wá mọ̀ ni. Ṣùgbọ́n adájọ́ Nwete, ṣe é rántí adájọ́ Nwete? Mo gbóṣùbà káre fàdájọ́ yẹn. Ẹjọ́ wo ló gbé kalẹ̀? Máa gbé ẹ̀yin èèyàn wa, máa gbé yín débẹ̀ live and direct. Ìyẹn ìkan. Now, mo rí fọ́nrán kan lónìí nípínlẹ̀ Èkó. Àwọn káì, gbogbo àwọn tí ń tọrọ báárà, àwọn báńbíàlà tí wọ́n ti bàgbòrò jẹ́ látijọ́ yìí, wọ́n máa ń kó wọn náà bọ̀, kò dàbí ìtìgbà kan. Ah, mo rántí ayé gómìnà Fáṣọlá. Ah, Èkó mọ́tótó ń gbà yẹn. Now, bóyá torí ọ̀rọ̀ ètò ààbò náà ló wá jẹ́ kí káì jí sí ojú iṣẹ́ wọn báyìí ni o. Wọ́n ti ń kó wọn o, ṣùgbọ́n ibi tí wọ́n ń kó wọn lọ báyìí kò tí ì yé wa o. Now, gbogbo òpínlẹ̀ tó kù, èmi nípínlẹ̀ Ondo ní, Ọ̀ṣun ní, Èkìtì ní, Ọ̀yọ́ ní, because kò sí state tẹ́ délẹ̀ Yorùbá tẹ́ ní rí àwọn kìíní. Wọ́n ti gba gbogbo everywhere kan. Ẹ jẹ́ yá tètè kọ́gbọ́n lára ìpínlẹ̀ Èkó, kẹ́ ẹ tètè gbégbèsè, torí tí wọ́n kàn ti ẹ̀ ń rí káàkiri ìgboro ń sìn, kì í ṣe pà ń dẹ́rù bara wa, ká lè kíyèsára ní ẹgẹ́ tì mí. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe kó wọn jọ, àwọn mélòó ni wọ́n kó lónìí? Mo máa gbé ẹ̀yìn èèyàn wa débẹ̀. Now, fọ́nrán kan náà ń bẹ tí mo rí, bóyá àwọn ọdẹ Òkè Ìmẹ̀sí, bóyá Mẹ̀sí ilé ni, mo sábà pé ìlú yẹn Ìmẹ̀sí ni. Ah, ṣé bó báwọn bàbá wa ṣe máa ń tọ́jú àwọn ọ̀daràn tí wọ́n bá mú láyé ìjọ́hun? Ṣùgbọ́n nǹkan kan jọ mí lójú lónìí. Kámẹ́rà ni wọ́n gbé o. Ẹ̀ mú àwọn ọ̀tá yín, ẹ̀ wá ń gbé kámẹ́rà, ẹ̀ wá. Ah, èmi rò pé ó ní ọgbọ́n táwọn bàbá wa máa ń dá láyé ìjọ́hun. Ẹ mọ̀ pórí afẹ́fẹ́ la wà, á lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ti ń rí wa wò. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Kí n ẹ tí mo wà lórí ìkànnì Àràbà náà pé àwọn nǹkan tá a bá sáà ti rí, tá a rí pé ẹ̀yin èèyàn gbọ́dọ̀ gbọ́n pa ẹ̀. Iṣẹ́ táwa gbà nìyẹn wípé a mọ̀ gbìyànjú sẹ́ ká mọ̀ fi tó yín létí. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀dá tó sáà dúró pé ilẹ̀ Yorùbá yìí àwọn fẹ́ dàrú, Ọlọ́run Elédùmarè yóò bá wa tẹ gbogbo wọn rì. Gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, gbogbo yín pátápátá mo kí. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀. Ẹ já ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí chọ́ọ̀chì Catholic tí wọ́n kọlù lọ́jọ́ 5 nínú oṣù kẹfà lọ́dún 2022. Tẹ́ bá dẹ̀ wo date ní, kí ni date ní? Today is third. Ah, roughly kì bá fẹ́ pé bí ọdún bíi 5 àbọ̀dún 4 kọ́ nìyẹn, tí ìbá pé gérégé tó yẹ kó jẹ́ bí ọ̀la àbọ̀túnla ni. Now, ilé ẹjọ́ gíga láti ìlú Àbújá, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lónìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti ń lọ bí oṣù bíi 9 tí wọ́n ti bẹ̀rẹ̀ ìdájọ́ yẹn. Àwọn àjọ DSS, àwọn ni wọ́n ṣe iṣẹ́ takuntakun. Ẹ máa gbogbo nǹkan kan, èmi máa ń sọ nǹkan kan pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò Nàìjíríà, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn. Now, bó ẹ̀yin ò kàn tí ẹ̀ kọ́kọ́ imagine pé àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, bó làjọ DSS, bó ni wọ́n ṣe rí wọn mú. Mo rántí ọjọ́ yẹn, ẹ bá ń gbọ́ ọjọ́ burúkú nínú ìtàn nílẹ̀ Yorùbá, òun lọ́jọ́ yẹn o. Torí ọjọ́ yẹn, ọjọ́ Sunday ni. Gbogbo orú àwa ìgan lọ ṣọ́ọ̀ṣì, àti ṣọ́ọ̀ṣì láti ń gbọ́ o wípé àwọn afẹ̀míṣòfò ti kọlu ṣọ́ọ̀ṣì Kátólíìkì lọ́wọ́ o, tí wọ́n pààyàn lọ rẹpẹtẹ, tẹ́jẹ̀ ń sàn bàlà nínú ṣọ́ọ̀ṣì. Èèyàn tí ń lọ bí 40 náà dágbére fáyé lórí ìṣẹ̀lẹ̀ yẹn, fáwọn èèyàn tó sì ń lọ bí 141 tí wọ́n fara pa yánnayànna. Ṣùgbọ́n lẹ́yìn bí oṣù bíi 9, because àtọdún tó kọjá ni wọ́n ti bẹ̀rẹ̀ case yẹn, ṣùgbọ́n lónìí olónìí yìí, ilé ẹjọ́ gíga nílùú Àbújá, wọ́n padà fi ẹnu ẹjọ́ yẹn, wọ́n fi tì síbì kan. Kí.
Kí wá ló wá ṣẹlẹ̀? Àwọn márùn-ún làwọn èèyàn tájọ DSS tí wọ́n kó wálé ẹjọ́ on behalf of federal government pé àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn rèé. Báwo sì ni wọ́n ṣe rí wọn mú? Ẹ rí i pé máa ń sọ nǹkan pé tẹ̀sán aláàbò bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. Kódà gbogbo bí wọ́n ṣe ń pè, bí wọ́n ṣe ń prepare, bó ṣe di pé wọ́n fúnra wọn lára mọ́ yá, ẹ go ahead, ẹ lọ strike, gbogbo evidence yẹn làjọ DSS ni wọ́n kó wálé ẹjọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n wá làwọn èèyàn yẹn tádájọ́ ń wété tí wọ́n gbèdájọ́ ńlá kalẹ̀ lé lórí lónìí. Ẹ máa gbọ́ o, àwọn rèé o, márùn ni wọ́n o, márùn ni gbogbo àwọn èèyàn yẹn, ṣùgbọ́n mẹ́rin nínú wọn, ẹ máa gbọ́ o. Now, the four are the Idris Abdulmalik Omaiza. Ẹlẹ́ẹ̀kejì, Idris Omaiza yẹn, ìyẹn jọmọ ọdún 25, ṣẹ́rí báwọn ọmọ kéékèèké. Ẹnì kejì, Alkasim Idris, ọmọ 20 ọdún.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Jamiu Abdulmalik, ọmọ ọdún 26 ló ń, 26 years. Bákan náà, Abdulhalim Idris, ìyẹn 25 years, ọmọ ọdún 25. Bákan náà, gbogbo wọn yìí ni wọ́n ní wọ́n jẹ́ operative ẹgbẹ́ burúkú afẹ̀míṣòfò Al-Shabaab. Wọ́n láwọn ẹgbẹ́ yẹn, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti wọ́n operate. Now, wọ́n ní à ń parákùnrin kan ní Àdóbà, wọ́n lòun gangan lọ̀gá wọn tó gádà àwọn èèyàn yẹn jọ, wípé ẹgbẹ́ burúkú ìbí ìgbà tó jẹ́ pòun ló lórí wọn. Now, ṣùgbọ́n ká má fa ọ̀rọ̀ igun, adájọ́ Emeka Nwite tilé ẹjọ́ gíga nílùú Àbújá, wọ́n ní gbogbo evidence tí àjọ DSS tí wọ́n kó wá lórí àwọn èèyàn wọ̀nyí, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn, pé àjọ DSS, kódà adájọ́ gbé òṣùbà káre fún wọn pé wọ́n ríṣẹ́ eléyìí ṣe, torí gbogbo ẹ̀rí, kódà ẹ̀rí tí wọ́n ní wọ́n kó wálé ẹjọ́ ń lọ bíi 17, 17 evidences ni wọ́n present, bí wọ́n ṣe ń kọ́ gbogbo kọ́ wọn, everything. Adájọ́ wa bẹ̀rẹ̀, wọ́n kà lọ síwájú, wọ́n kà sẹ́yìn, wípé gbogbo wọn wọ́n jẹ̀bi ẹ̀sùn, àyàfi ọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún 47, 47 years, wọ́n porúkọ ẹ̀ tiẹ̀ ní Mọ́mọ́ Òtúwò Abubakar. Wọ́n ní òun tiẹ̀ pé wọ́n rí tiẹ̀ proof o. Ilé ẹjọ́ dọ̀n láre pé kó máa lọ ní tiẹ̀, pé kò lẹ́jọ́ jẹ́. Ṣùgbọ́n gbogbo èmi ní gbogbo àwọn wèrè tí mo ti kọ́kọ́ dákọ síwájú yìí, ilé ẹjọ́ wa ìkan ń bẹ́nu wọn, gbogbo wọn ẹ̀sùn mẹ́sàn-án ni wọ́n ní gbogbo wọn jẹ̀bi. Àwọn count kan ń bẹ láàrin wọn tí wọ́n ní kí wọ́n lọ lógún ọdún, àwọn kan ń bẹ ń bẹ tí wọ́n ní kí wọ́n lọ lo 40 years, àwọn kan ń bẹ ń bẹ tó yẹ pé wọ́n ní sentence wọn for life ni. Bẹ́ẹ̀ làwọn ẹ̀sùn bíi mẹ́rin kan wá ń bẹ ń bẹ tí wọ́n sọ wípé wọ́n jẹ̀bi ikú, wípé kí wọ́n lọ sokùn mọ́ wọn lọ́rùn títí tí ẹ̀mí ò fi bọ́ lára wọn. Ṣùgbọ́n bà nínú jẹ́, ó ṣe ní láàánú, gómìnà mélòó lẹ rí mọ́ tí ń sign death warrant? Gómìnà mélòó ní ń kọwọ́ bọ̀ wípé ó yẹ ẹ lọ pa ọ lágbájá, ẹ lọ pa lágbájá? Kódà ó fẹ́ẹ̀ kún tí àwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n fi wá gbalẹ̀, tó rántí mọ̀ yìí pé tó bá padà mú àwọn náà, wọ́n yìí pa wọ́n. Èmi ò mọrú àwọn gómìnà ta ni mọ́. Nígbà tẹ́mi ń dàgbà, tán bá ní ká dájọ́ ọkú fèèyàn kan, wọ́n máa ń fẹ̀yìn wọn tàgbà ni, tí wọ́n pa wọ́n lójú gbogbo ayé, TV station, radio station, tí gbogbo wọn hangi. Ṣùgbọ́n látọdún wo lẹ tó gbọ́rọ̀ ẹ̀ mọ́ Nàìjíríà?
Àwọn á ń kó wọn jọ sọ́gbà ẹ̀wọ̀n, àwọn tí ò yẹ kán sí láyé mọ́. Gbogbo ẹ̀gọ́, kí láǹfààní ẹ̀yin governor tẹ́, kí lẹ jẹ́ governor lé lórí? Ẹ lè kọ̀wọ́ bọ̀ wé pé kẹ́ ẹ sáì wọn pé kí wọ́n dá wọn padà síbi wọ́n ti wá, àwọn tí ò yẹ kán wà láàrin àwọn èèyàn. Ṣùgbọ́n adájọ́ dájọ́ o pé gbogbo àwọn ẹranko tí wọ́n kà yìí o, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, pé kí wọ́n lọ pa wọ́n ni o. Èmi ni Abdul Idris Abdulmalik Umaisa, Alkosim Idris, Jamiu Abdulmalik, ṣe bẹ́ẹ̀ rí wọn, Abdul Ikọ́lọ̀ kó ṣàánú wọn, Abdulimu Idris, gbogbo wọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ní kí wọ́n lọ pa wọ́n, wọ́n jẹ̀bi ikú torí ẹ̀rí tí àjọ DSS gbé wá ó fi hàn wípé àwọn gangan ni wọ́n ṣiṣẹ́ yẹn. Ìdájọ́ tí adájọ́ ilé ẹjọ́ gíga nílùú Àbújá, adájọ́ Emeka Nwite ntọ́ gbé kalẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹ̀mí tó ti kú ńkọ́? So dá padà? Kò dá padà. But at last, lẹ́yìn bí ọdún bíi 4, justice ṣe kínni, ó padà wáyé. Now ìyẹn lọ lápá abẹ yẹn. Now ẹ wá wo, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Mẹ̀sí. Gbogbo àwọn ọlọ́dẹ wọ́n jí nídàájí kùtù wa. Ẹ wàá mọ tó fọ́nì, inú àpáta, inú ihò àpáta ni wọ́n ti lọ ń wá àwọn kinní burúkú yìí jáde, inú ihò àpáta. Ṣùgbọ́n tó wá jọ mí lójú, àwọn bàbá wa gbọ̀n láyé ìjọ́un, láyé ìjọ́un ní bí wọ́n ṣe é ṣe wọ́n. Àwọn míì wọ́n á gbẹ̀sùn mọ́ wọn lórí, àwọn míì wọ́n ó kí nǹkan bọ́ kíní ọmọkùnrin wọn ni wọ́n sì tì wọ́n ẹ mọ́ ọ lọ. Ṣùgbọ́n n ta wá rí ọ̀pọ̀lọpọ̀ kan tí ẹ̀ wá mọ́ social media lò mọ́ wọn, gbogbo wọn wá gbé kámẹ́rà nù gbó. Ẹ̀yin ọlọ́dẹ, mo gbóṣùbà káre fún yín o, ṣùgbọ́n n tẹ́ ẹ ṣe lónìí, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Wọ́n sáà kó wọn, asáàrí wọn sáà ń fíìmù. Mo kàn tí ẹ rò pé fíìmù là ń wò ni, ṣùgbọ́n gbogbo ọgbọ́n tán bàbá wọn dá láyé ìjọ wọn dá fáwọn people. Àwọn fọ́nrán yẹn náà lẹ́ ń wò yẹn, àwọn ẹranko tí wọ́n lọ ẹgẹ́ẹ̀tì nígbà téèyàn fààyàn ìlú lẹ̀, tí èèyàn bá ń ṣe pé wọ́n níṣẹ́ bí lọ́wọ́, ẹ fàárín ìlú lẹ̀, ẹ wá lọ ń gbénu pàlàpàlà àpáta. Gbogbo ẹ̀yin ìlú yòókù náà, ẹ jẹ́ jáde báyìí kàn people tó overrun wa, because they are everywhere. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́dẹ yẹn, ẹ̀yin ìyókù náà, ẹ jẹ́ akọ́gbọ́n lára wọn o. Kì í ṣe ká mọ̀ gbogbo nǹkan náà lẹ́yìn kámẹ́rà, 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 social media. Kí ló dé? Ìyẹn lọ báwọn. Now the last part tí mo fẹ́ fi hàn yín, ìpínlẹ̀ Èkó gbégbèsè lónìí. Wọ́n ti ń gbégbèsè yẹn náà tẹ́lẹ̀. Mo rántí ìgbà ayé Fáṣọlá, ó bá ti park wọn báyìí, bọ́ọ̀sì ni ìlú tí gbogbo wọn ti wá ni wọ́n lọ ń já wọn sí. Ṣùgbọ́n gbà tó wá di bóyá torí ọ̀rọ̀ ètò ààbò tó wá di pé gbogbo nǹkan ti fẹ́ rí bó ṣe rí, wọ́n sà kó wọn lónìí bí àwọn 144 àwọn lẹ̀ ń wò yìí tí wọ́n kó lé ní. Now kí ló jẹ́ mélèé wá ní wípé gbogbo ẹ̀yin ìpínlẹ̀ tó kù, èmi nípínlẹ̀ Ọ̀ṣun, èmi nípínlẹ̀ Ọ̀yọ́, èmi nípínlẹ̀ Ògùn, èmi nípínlẹ̀ Oǹdó, èmi nípínlẹ̀ Èkìtì, àwọn kinní ti fẹ́ gbàlú mọ́ yín lọ́wọ́ tán. Bẹ́ẹ̀ bá jẹ́ bí ọ̀kadà, àwọn lẹ́ẹ̀rí ń bẹ̀ kán mọ̀ ṣe bá ń bí àlà, àwọn ni à ń so bàtà, àwọn ni ẹlòmíì ò kàn tiẹ̀ wá lè ṣe nǹkan kan mọ́ láì sáwọn people yìí. Kódẹ̀ tó di pé wọ́n wá gbàlú ṣe bá à ń gbé ayé wa, ọ̀pọ̀lọpọ̀ ti wá yọ̀lẹ̀, gbogbo wa ti wá slack. Ó máa better kẹ́ tètè take cue lórí ìgbésẹ̀ típínlẹ̀ Èkó tí wọ́n gbé yìí. Wọ́n ti pọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ wọn alamí ni wọ́n jẹ́. Mo ṣètò kan bí oṣù bíi mélòó kan sẹ́yìn níbi tí security expert kan tó ti ń ṣàlàyé pé gbogbo àwọn people tẹ kàn ń wò láàrin ìtẹ́yìn sọ pé bàtà wọn ni wọ́n ń so, ọ̀kadà wọn ni wọ́n ń gùn, pé ẹ̀ ń tanra yín bí ìgbà téèyàn bá finá sórí òrùlé sùn ni, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń gather intelligence fáwọn ọ̀gá wọn ni, kì í ṣe pé wọ́n wá ṣiṣẹ́ o. Wọ́n ń dọ́gbọ́n pé ọjọ́ tí wọ́n bá máa strike pò ní the last step tí wọ́n máa ń take, pé wọ́n ti lè wà láàrin yín tí wọ́n mọ̀ gather intelligence fáwọn. Ṣó wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin ìpínlẹ̀ tó kù, ẹ jẹ́ àtètè gbégbèsè náà. Gbogbo àwọn tí wọn ò níṣẹ́ tákà ń kó tákà ń wá bíi èmi, àwọn náà lẹ́ẹ̀rí wọn nílé o, wọn níbi kankan tí wọ́n fẹ́ sùn o. They will just be coming. Kí la fẹ́, kí la ti ṣe yẹn sí? Ẹ tètè gbégbèsè kẹ́ ẹ take cue from ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé. Ẹni tí ò bá ti ní nǹkan pàtó tó ń ṣe, kí wọ́n dá padà síbi tó ti wá, kí wọ́n ṣe kí ni kọ́rọ̀ yìí tó, because ibi tọ́rọ̀ ètò ààbò dé báyìí, ó ti di kóníkálukú kó lórí dorí ẹ̀ mú ni, kó lórí ṣe kí ni. Ṣé bẹ́ẹ̀ rí ìtàn mú lọ́sọ̀gbọ̀? Camouflage aṣọ ológun ló wà ní ṣòkòtò tó wọ̀, nínú aṣọ tó sì wọ̀, aláṣọ Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀. Ibo ló ti ráṣọ Àmọ̀tẹ́kùn?
Ṣùgbọ́n mo mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n sì máa sọ̀rọ̀ lórí, because ara àwọn ẹ̀ṣọ́ aláàbò bó kàn tiẹ̀ pé àwọn èèyàn fẹ́ lù ú pa, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn wọ́n ṣàmì sọ pé wọ́n guide ẹ̀, wọ́n jẹ́ káwọn èèyàn ó lù ú pa. Ṣùgbọ́n a máa retí ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n fún wa l'update lórí ọ̀rọ̀ arákùnrin tọ́wọ́ tẹ̀ yẹn, bóyá bandit ní tòótọ́, bóyá kì í ṣe bandit. Ẹ̀já máa retí ní tá a bá gbọ́ lórí ọ̀rọ̀ yẹn. Èmi lórí ìkànnì yìí, ẹ ti mọ̀ wá, á gbìyànjú ká fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ̀yin èèyàn, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ń gbé, ojúlalá kan fi ń sọ́rí o. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa o. Báwọn update mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á kún kútu mu wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.